Òjó tú àṣírí ńlá: Mi ò lè bímọ fọ́kọ tuntun tí mo fẹ́. Gbajúmọ̀ òṣèré ní Ìyábọ̀ Òjó ti ní òun ò lè bímọ kankan fún ọkọ tuntun tóun fẹ́, Paulo. Ọ̀sẹ̀ tó kọjá ni òṣèré yìí sọ̀rọ̀ náà lásìkò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ kan, Daddy Freeze. Ìyábọ̀ Òjó ní nítorí ìgbádùn lòun ṣe fẹ́ Paulo àti pé ọdún 22 sẹ́yìn lòun ti bímọ gbẹ̀yìn, yóò sì nira fóun láti bímọ báyìí. Nígbà tí ọkọ rẹ̀ Paulo ń sọ̀rọ̀, ó ní tí Ìyábọ̀ Òjó bá fi lè lóyún fóun, òun yóò sá lọ pátápátá ni, nítorí àwọn ti bímọ mẹ́rin tẹ́lẹ̀, òun ò sì ṣetán láti tún bẹ̀rẹ̀ òwò ọmọ ní ṣíṣe.